Ẹ dákun, gbogbo ẹni tó bá léèyàn ní agbègbè Ológolo Bàbá Àgbà, àwọn Fúlàní pọ̀ ní àdúgbò yìí tí wọ́n ń darán jẹ. Àwọn ẹran wọn ti lọ jẹ májèlé níbì kan, ṣùgbọ́n agbègbè ni wọ́n lọ ń kú sí. Ọ̀rọ̀ tí wàá di ìbẹ̀rù sí gbogbo àwọn ará àdúgbò lọ́rùn. Ẹ dákun, gbogbo ẹ̀ṣọ́ elétò ààbò pátápátá, gbogbo ibi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ àti máa wo fídíò yìí, ẹ bá ṣáà rẹ̀ kó lè bá kan àwọn tí wọ́n lè lọ dóòlà ẹ̀mí wọn. Bó bá ní ọkàn tó lò léèyàn bẹ́ẹ̀, ẹ já gbà pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ já dóòlà ẹ̀mí, aburú ò ní sí wa o, ìkóná bò ní kò wá o. Ẹni táburú ọkàn tí ọkàn wọ́n lọ́ọ̀ ní jẹ́ ọkàn pàápàá ni o. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ dákun, Àmọ̀tẹ́kùn, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ lọ́ bá dóòlà ẹ̀mí àwọn èèyàn ládùúgbò yìí. Tẹ́ ẹ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní lè ṣe nǹkan kan títí tí wọ́n fi gbà pé ibi báyìí lẹ́ran wọn ti lọ jẹ nǹkan. Àmúwọ́ Ọlọ́run sí ni. Bí wọ́n bá sì ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, òfin ni kí wọ́n lò. Ẹ dákun, kí wọ́n má dájọ́ lọ́wọ́ ara wọn, kí wàhálà yìí ó má bàa jọ àjọ náà lágbègbè. Ẹ dákun, ẹ dákun, ogun ò dàbí yán o, ojú òní tì. Agbègbè wà ní ìkọjá ilé tuntun. Ẹ lè gba Alẹ́sìnlọ́yọ̀ wọlé, ẹ lè gba NIHORT wọlé lọ́nà BCGA. Ẹ bá ti kọjá ilé tuntun díẹ̀, ẹ débi estate tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà kan, Abíọ́lá Ajímọ̀bí kọ́.